Ìjọ tí mo máa kọ́kọ́ pàdé Alhaji Jíbọ́lá Pasuma, mo máa pàdé wọn nínú Shadow. Nínú Shadow mo ti pàdé wọn. Yeah. Ẹ̀mẹ̀sí Àgbàdo, Ẹ̀mẹ̀sí Àgbàdo, Ẹ̀mẹ̀sí Àgbàdo yẹn, òun ni aláyé jẹ nínú Shadow yẹn gan, torí àwọn òṣù ẹgbẹ́ rẹ̀ wọ́n sì wà, àwọn ọ̀gá wa, ọ̀gá wa kọ̀ọ̀kan nínú Shadow yẹn sì wà. Ibi tí mo ti pàdé Alhaji Wasiu Alabi nìyẹn. So wọ́n dẹ̀ ṣe dáadáa fún wa gan, wọ́n ṣe dáadáa fún wa. Even sef gan, ká tó tún kúrò lórí stage yẹn, wọ́n fún wa lówó. Mo wá wò pé, ah, olórin ló ń ṣe. Músíbáù Ẹ̀mẹ̀sí ló ń pèdè, Músíbáù Àyìndé ló ń pèdè, Àṣàmà ló ń sọ̀rọ̀, Àṣàmà ló ń sọ̀rọ̀ ṣe Àyìndé. Orúkọ tèmi Músíbáù Àyìndé, tí gbogbo èèyàn mọ̀ sí Àṣàmà Ẹ̀mẹ̀sí Àgbàdo, Unstoppable One. Adéléwérí adẹ̀ṣe wọn bá níbẹ̀. Ọmọ ìlú Ọ̀yọ́ ni mí, Ọ̀yọ́ Aláàfin, Òjò Pàṣẹkẹrẹ, ọmọ Àtìbà. Àṣàmà Ọ̀yọ́ lèmi, Òjò Pàṣẹkẹrẹ, ọmọ Àtìbà. Ajíṣe bí Ọ̀yọ́ la máa rí. Ọ̀yọ́ ní í ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Gbẹ̀rin tó sọ pé dọ̀wọ́ ẹ̀lírí o, ó dòde káwa máa gbọ́ làgbà ń rí nílé ayé yìí, káwa máa rí èèwọ̀ ni. Wọ́n bí mi sí Ajégúnlẹ̀ nílùú Èkó. Wọ́n bí mi sí Ajégúnlẹ̀ Àpápá nílùú Èkó, Aróradé Street, number 39, Ajégúnlẹ̀ náà bí mi sí. Mo lọ léèwé lájégúnlẹ̀, mo ka primary 1 to 3 níbẹ̀. Nígbà tó yá, ìrìn àjò gbé wa kúrò lájégúnlẹ̀ àtàwọn parent wa wá sí Àgbàdo ń bíbáyìí. So Àgbàdo Kollington, so Kollington la dé sí. So mo ka primary school ní Àgbàdo bíbáyìí náà, which is Saviour Primary School. So mo dẹ̀ ka secondary school mi ní Ebenezer Comprehensive High School ní Jaiye Lajala. Mi ì ṣiṣẹ́ kankan kí n tó wọ fújì. Láti kékeré láti wọ fújì, nígbà tí fújì ṣe ṣì wà ní wéré, around 85, 86, tí fújì ṣì wà ní wéré, àṣewéré lájégúnlẹ̀, àṣewéré lájégúnlẹ̀. Nígbà tá a ṣì wà ní kékeré, àwa la máa ń lọ jí wọn káàkiri káàkiri. Nígbà tí National Theatre náà, every weekend àwọn wà láyé National Theatre náà àti wà ń bẹ̀, tó jẹ́ pé every blessed Sunday a máa wà ní National Theatre. Gbogbo àwọn bàbá bàbá òṣèré, àwọn bàbá Fádèyí, àwọn àgbàlagbà yẹn, sòtọ́ máa ń wà lábẹ́ igi, àwa la máa ń dá wọn lára yá ní abẹ́ igi ń bẹ̀. 85, 86 yẹn, 87 upward. Ní ìkọ́ṣẹ́ orin lọ́dọ̀ ẹnì kankan, but bí ìbéèrè tèmi náà lọ́wọ́ àwọn family wọn, láwọn bàbá wa kan ti kọ́kọ́ kọ orin sẹ́yìn nínú family láti a máa yí sí fújì yẹn, 80s ṣá, bí 80s la yí sí fújì tá a máa ń ṣeré káàkiri nígbà yẹn. Gbàrinṣẹ́ gbàrinṣẹ́ àti ṣeré lájégúnlẹ̀ yẹn náà. First time tí máa lórí iṣẹ́, Ajégúnlẹ̀ ni, kó tó di pé ìrìn àjò wa gbé wa wá sí Àgbàdo níbí báyìí. So ẹ sọ pé 80s ṣá àti ń kọ fújì lọ. Àwọn tájọ wà nígbà yẹn, tájọ wà lájégúnlẹ̀, tájọ ṣe wéré yẹn, Alhaji Muri Thunder ó wà lára wọn, torí àjọ wà nígbà yẹn náà ni, àjọ ń ṣe practice wéré ni nígbà yẹn pẹ̀lú Kòkòrò Taofik. Ó ti wà lamẹ́ríkà sí ọ̀nà. Àjọ ń jókòó nígbà yẹn, àjọ máa ń ṣe practice tá a bá fẹ́ lọ sí wéré ni. So, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣá. Kò ń ṣe pé èèyàn kan mú orúkọ ẹnìkan. Gbogbo wa la mọ̀ pé gbogbo ẹni tó bá ti ń pè ní Musibau, Musiliu, ó máa jẹ́ MSc, MC, MC, ẹ̀hẹ́. So MSc yẹn ló di àwa méjèèjì mú, so la fi differentiate ẹ̀ pé MSc Ayége, Òun Músíbà Àdìsá Jápìn, èmi Músíbà Àyìndé, Ẹ̀mẹ̀sí Àgbàdo. Àgbàdo lèmi wà, Ayége lòun wà. Tó ń gbà tá a ṣe, ó ti pẹ́, around the 90s náà ni tá a ṣe ìjàgbó méjì, èmi àti ẹ̀ a ṣe nínú Bọ́lá ti tó ní Yusuf Road níbí báyìí. So àtìgbà yẹn ni differentiation sí ló ti ń wà ń bẹ̀ láti differentiate ẹ̀. Èmi Músíbà Ẹ̀mẹ̀sí Àgbàdo, òun Ẹ̀mẹ̀sí Ayége. Kan tó fà á nìyẹn tó fi pẹ́ Ẹ̀mẹ̀sí Àgbàdo, Ẹ̀mẹ̀sí. Láti kékeré mi ni mo ti máa ń wo àwọn aṣíwájú, bàbá bàbá Alhaji Sikiru Ayinde Barrister tó ń kúlé ní kọ́lọ́n bá wa fọ̀run kẹ́ wọn. Tá a bá sùn lójú oorun nígbà yẹn, orin wọn ló máa ń jí wa. Àmọ́ even sef gan máa tún máa kọ́ lójú oorun ni káwọn màmá tó jí wa pé ilẹ̀ ti mọ́ nídàájí. So music yẹn ti wà lára, ó ti wà lára láti ilẹ̀. Ṣó ti yẹn? Alhaji Wasiu Ayinde, kọ́lọ́n bá mi lọ́rẹ̀ẹ́ mi wọn, àti ń wò, àti ń wò wọ́n, àti ń wò wọ́n, àti ń wò wọ́n wájú. So gbogbo àwọn olórin tó jẹ́ pé àwọn ò tún sí, àwọn ò tún wọ́n wà lé ní o, but orúkọ wọn ò kò sí. Àwọn bí àwọn àgbààgbà eléré wọn wà nígbà yẹn táwọn wò wájú, àwọn Jẹ̀lílì Àdìsá, àwọn ẹ̀gbọ́n Àjàgbé Lájégúnlẹ̀, gbogbo àwọn àgbàlagbà yẹn táwa tẹ̀lé gbogbo gbà yẹn ni. Rẹ́kọ̀dì àwọn kọ́pì mi ó jáde ní 95, 96, Victory at Last. Àṣemí lẹ́yìn àṣe Victory at Last, mo ṣe Let's Dance, mo ṣe Let's Dance, mo ṣe Ọmọ Àyìndé. So ìgbà tó yá, bọ́lá ń ṣe kọ́, stopover kan tún wà tó jẹ́ wípé ẹni tí mo ṣe rẹ́kọ̀dù mi fún ní aláwọ̀kan tí mo ṣe Victory at Last fún yẹn, àdéhùn wà láàrin wa. So àdéhùn tó wà láàrin wa yẹn, so àdéhùn yẹn ṣáà dè mí mọ́lẹ̀ to the extent pé àwọn promoter ò lè pè mí gbà yẹn kí n dá wọn lóhùn, torí pé mo ti sign sí ọ̀dọ̀gbà yẹn. La máa ń sign 12 years, sign 10 years, sign kinní kan. Promoter ò ṣe dáadáa, kò ṣe dáadáa, àṣà máa wà ń bẹ̀ nítorí promoter mi ò ní gbé wa gbà, unless tá bá lu ọdún yẹn, tó bá pọ́tẹ́ nìyẹn bá free wa. So àdé ń wojú Ọlọ́run láti gbà yẹn, à ń wojú Ọlọ́run láti gbà yẹn. Kò ṣe pé àwọn náà wọ́n ṣe nǹkan tó dáa fún wa o, láìmọye ọdún tá a ti science sí ọ̀dọ̀ wọn o, but ẹ mọ̀ nǹkan tó kàn dùn wá ni pé àwọn promoter ò lè yọjú ń gbà yẹn. Iṣẹ́ dẹ̀ wà lára wa tó jẹ́ pé a fẹ́ ṣe agbola kan fi ń là ń lọ, là ń lọ, là ń lọ, là ń lọ títí ọdún yẹn fi pé tàṣẹ̀wá tó ń bẹ lọ́hùn, bẹ lọ́hùn, bẹ lọ́hùn, bẹ lọ́hùn, kọ́lọ́n tó tún wá ṣe àwọn promoter tó dìde. Kò sáàjọṣepọ̀ kankan láàrin wa, but a kàn mọ̀ wọ́n as elder wa ládùúgbò olórin ẹ̀yìn tá a jọ lájọṣepọ̀, òun ni Muri Thunder yẹn. Mi ì sá, kò ń ṣe pé mo sá fún wọn, ṣó ti yẹ yín? Mi ì sá fún wọn. Kò dẹ̀ ṣe pé tí bá dé agbo wọn, wọn ò ní ọ̀nà mi pé bóyá kán gbé máìkì fún mi, ọmọ àwọn ọ̀nà mi máa gbé máìkì fún mi. But ṣé rí gbogbo ẹ̀ láyé yìí, ọwọ́ Ọlọ́run bá ní gbogbo nǹkan wà, ọwọ́ Ọlọ́run bá ní gbogbo nǹkan wà. Mo dẹ̀ jẹ́ dàkọ̀ tó yẹ pé máa ń gbà fọlọ́run. So àwọn nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Tí mo rí nǹkan tó pa àwa àti mo rí gan pọ̀ ni pé ilé wa lámùkòkò, street kejì síra wọn ni. Tó ti yẹ yín, street kejì síra wọn ni. Àwa lọmọ baálé Amúkòkò bí ẹni máa já. Ilé tí wọ́n wà ní street báyìí, ibi tá a ti máa ń ṣe practice, tí gbogbo wa ti máa ń ṣe practice, ibi ẹ̀gbẹ́ mọ́ṣáláṣí ni. So nǹkan tó jẹ́ kájọ wà nìyẹn pẹ̀lú Kòkòrò Taofiki. A ṣe ń sọ̀rọ̀, a ṣe ń sọ̀rọ̀, kò dẹ̀ síjà ọ̀kan láàrin wa. Ìjọ́ tínú mi dùn jù, ìjọ́ tínú mi dùn jù, òun náà ni ìjọ́ tínú mi dùn pọ̀, but bẹ́ẹ̀ sọ pé ká kàn gé ṣókí, òun nígbà tí mo ṣe voice record yẹn. Torí ẹ mọ̀, àwọn eléré tí ń ṣe record, àwọn eléré tí ń ṣe record, àwọn eléré tí ń ṣe record, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan pé orí ló mọ̀, ṣó ti yé yín báyẹn? So ìjọ́ tínú mi wá dùn jù, òun níjọ́ tí mo ṣe record, tí record yẹn jáde, which is Victory at Last.
Ẹ̀wọ̀n tá a bá pè nǹkan ní Victory at Last, á jẹ́ pé stop over kan tí ó ti ń ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀. Ìrọ̀ la ṣe wá sọ title yẹn ní Victory at Last. Àwọn ìdojúkọ tá a dojúkọ ó pọ̀. Ṣéjọ́ kí ká lọ ká wálé ká má rí mú wa ni, àbíjọ́ ká lọ ká lọ kó tiẹ̀ jẹ́ wípé gbogbo wa pátápátá ọ̀tọ̀ọ̀tọ̀ la máa délé. Òye tó wá dùn mí jù ni wípé àbúrò mi wà, àbúrò mi kan wà, ọmọ ìyá mi, wọn àbá mi ni, Saheed Àyìnlá náà ń pè é. So nígbà táwa ti bẹ̀rẹ̀ báyìí, òun wà ní kékeré, mọ́mì wa ń pọn òun, mọ́mì mi ń pọn òun gbà yẹn. So látìgbà tó ti ń fẹsẹ̀ lélẹ̀, ẹ mọ̀ pé àwa ti ń ṣeré yẹn káàkiri, a ti ń gbé ìlú káàkiri, láti ń gbé ìlú náà lóhun lọ́wọ́. Ọmọ yẹn wá dàgbà dàgbà dàgbà, ó dàgbà sínú ìlú yẹn, òun ló ń front mi, tó jẹ́ pé ẹ̀gbọ́n àtàbúrò, ẹ̀gbọ́n àtàbúrò, ẹ̀gbọ́n àtàbúrò. Àwọn èèyàn máa ti torí ẹ̀gbọ́n wá pé ẹ wá lọ wọ ẹ̀gbọ́n àtàbúrò. Kó tó di pa ń lo irinṣẹ́ gan-an, kò sí ọjà táwọn ò kì í dé. A máa ń lọ lùlù fáwọn èèyàn káàkiri káàkiri kó tó di pé àwa àṣẹ. So nǹkan tó dùn mí jù ni pé Saheed wa kú. Tó dùn mí jù, ìjọ tí inú mi bàjẹ́ jù, tí mo wò pé ah, mi ò dẹ̀ kí n lọ bó nílùú kankan sọ̀rọ̀. Àbúrò mi ó ní ó láwọn sàbí ẹ̀ tó jẹ́ pé òun ló máa lọ bá àwọn onílù àtàgbàlagbà, òun wà lọ́mọ kékeré àtàgbà, àwọn onílù wọn láìkí ẹ̀ torí ọmọ tọ́wọ́ ẹ̀ rán lò ó dẹ̀ máa òkúta ló máa gbé sẹ́sẹ̀. So ìjọ tó inú mi bàjẹ́ jù ní ìjọ tí Saheed kú. Àbúrò mi dẹ̀ ní ọmọ ìyá mi, ọmọ bàbá mi ni. Yá, gẹ́gẹ́ mo ṣe sọ fún yín láti ilẹ̀ wípé àwa ti máa ń wo àwọn ará aṣíwájú láti ilẹ̀. Mo yẹ wà ẹ́, mo lẹ́bi tèmi àlàáfíà, àlàáfíà fújì. So torí nígbà tí gbogbo ẹ̀ di ọgbà àti àti àwa sọ wípé tábà ti ẹ̀ aṣá lálàáfíà, so ti yẹ yín báyìí. So àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé wọ́n ń tẹ̀lé wa, tó jẹ́ pé ẹbí àlàáfíà yẹn ó tẹ́ wọn lọ́rùn. Gbogbo nǹkan láyé yìí ọwọ́ Ọlọ́run bá ló wà. Gbogbo nǹkan láyé yìí ọwọ́ Ọlọ́run bá ló wà. Ó lọ fáà gan tí bá sọ pé kí n máa sọ ọ́, ṣó ti yẹ yín báyìí? Ó lọ fáà gan, ṣó ti yẹ yín? Ìkúnlẹ̀ márùn-ún ni ìyá mi bí kémi tó pọ̀ báyìí, ṣó ti yẹ yín báyìí? Gbogbo àwọn ọmọ ìyá mi yẹn kẹ̀dẹ̀ rí, gbogbo wọn wọ́n hán gbogbo wọn máa ń súnmọ́ àwọn èèyàn, máa ń súnmọ́ èmi, máa ń sọ pé mo burú, ṣó ti yẹ yín báyìí? But wọ́n yẹ wá mú wọn kúrò, mú wọn kúrò, mú wọn kúrò, mú wọn kúrò lẹ́yọ̀kan. Mo wá wò pé ilé ayé yìí gan-an, kéèyàn ṣe jẹ́jẹ́ kó gbórí ara ẹ̀ pamọ́ ni, pé kéèyàn gbórí ara ẹ̀ pamọ́ ni. Mi lólódì kankan nínú eléré, kò sí eléré tí mi like, tó ti yẹ yín? Kò sí eléré tí mi like, but ṣó ti yẹ yín báyìí? Ẹ̀hẹ́, wọ́n bá wa sọ̀rọ̀ gan débẹ̀ ni. Bóyá jẹ́ nìyẹn. Àjọṣe mi àti wọ́n wà pa ń dángere. Ẹ̀gbọ́n mi ni wọ́n, àlàyé mi ni wọ́n tipẹ́tipẹ́. Gbogbo síbi tí bá ti rí wọn, máa káwọ́ méjèèjì sókè ni, máa kí wọn, àwọn ẹ̀gbọ́n mi ni. Kò sí nínú gbogbo olórin tó ń kọrin láyé, kò sẹ́ni kankan tó ṣe nǹkan tó dùn mí, kò sẹ́ni kankan tó ṣe nǹkan tó dùn mí, tó ti yẹ. Gbogbo olórin tó ń kọrin láyé, kò sẹ́ni kankan tó ṣe nǹkan tó dùn mí. Gbogbo nǹkan tẹ́nibọ̀dì bá ń ṣe, gbogbo nǹkan tá bá ń ṣe fúnra wa gbọ́dọ̀ máa dùn mọ́ra wa ni. So mi ní kò sẹ́nibọ̀dì tó ṣe nǹkan tó dùn mí. Èyí tó dùn mọ́ mi pọ̀ pọ̀ rẹpẹtẹ gan, ó pọ̀ rẹpẹtẹ gan, bá a tó jẹ́ pé a lè sọ tán, tó jẹ́ pé a lè sọ tán, tó ti yẹ yín. Ìjọ́ tí mo máa kọ́kọ́ pàdé Alhaji Jíbọ́lá Pasuma, tí mo máa pàdé wọn nínú shadow, inú shadow mo ti pàdé wọn. Ìyá ẹ̀mẹ̀sí àgbàdo, ẹ̀mẹ̀sí àgbàdo, ẹ̀mẹ̀sí àgbàdo yẹn, òun ni aláyé jẹ nínú shadow yẹn gan, torí àwọn òṣù ẹgbẹ́ rẹ̀ wọ́n sì wà, àwọn ọ̀gá wa, ọ̀gá wa kọ̀ọ̀kan nínú shadow yẹn sì wà. Ibi tí mo ti pàdé Alhaji Wasiu Alabi nìyẹn. So wọ́n dẹ̀ ṣe dáadáa fún wa gan, wọ́n ṣe dáadáa fún wa. Even sef gan, ká tó tún kúrò lórí stage yẹn, wọ́n fún wa lówó. Mo wá wò pé ah, olórin ló ń ṣe irú eléyìí, ṣó ti yé yín? Eléyìí náà ó tó àwò Àwòkọ́ṣe. So inú mi sọ dùn gan jọ yẹn, bẹ́ẹ̀ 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 lọ. Nǹkan tèmi kàn rí níbẹ̀ yẹn òun ni wípé gbogbo wa òun ṣọ̀tá ara wa. Èmi máa ń sọ, tèmi àtàwọn tèmi bá jọ wà, bí àtàwọn kan kàn tró ọ̀rọ̀ sí mi pé, "Ah, chairman onífújì, kí ló tún wá ń ṣẹlẹ̀ báyìí nǹkan kan lágbolé fújì tí gbogbo ẹ̀kan ṣe wẹ̀?" Èmi máa ń sọ fún wọn pé agbolé fújì ò gbọdọ̀ dákẹ́. Kọ́tẹ́ ẹ̀ ṣó ti yé yín? Màá ní pé ẹ máa watch, tí kò bá sí nǹkan kan lágbolé, tí ò bá sí any controversy lágbolé fújì, fújì máa ń dákẹ́ rọ́rọ́. Ṣé ẹ ti understand? Fújì máa ń dẹ ní ìwò ti tèmi wọn, fújì máa ń dákẹ́ rọ́rọ́. So àwọn hip hop nǹkan kan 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 yẹn òun lè bọ̀. Tí nǹkan bá wà lágbolé fújì, ó tún máa ń ṣùjọ, máa ń tight. Nǹkan tẹ́mi rí sí nìyẹn. Anybody ò ń ṣọ̀tá ara wọn o lágbolé fújì, anybody ò ń ṣọ̀tá ara wọn. Bọ̀ṣẹ́ tí ò bá sí irú nǹkan báyẹn, ẹ fújì ò ní kò ní sáré wo ní fújì. Ní nǹkan tó mi kọ́ rí sí, kò ní sáré wo níbi fújì. Fújì máa pa ogun, fújì máa àní gbọ́ àwọn kan, èèyàn kan ṣo la máa gbọ́. Ṣé ẹ ti understand? Bí nǹkan tó mi rí sí nìyẹn. Nínú ìrìn àjò mi ni ó yọ àṣàmà yẹn, torí nígbà tá a wà ní Àgbàdo, ìgbà tí mo kúrò ní Kollington, mo lọ sún sí Alákùkọ. So mo wá ṣe eré kan, mo ṣe show kan ní bus stop ńbẹ̀ lálákùkọ ńbẹ̀. So show yẹn ó wá terrible gan, to the extent pé ọmọ kásílọ̀ tó ń pàṣẹ lọ́wọ́lọ́wọ́ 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 ó já wọ àárín ẹ̀yìn stage lọ́dọ̀ àwọn tó wà lẹ́yìn bẹ́ẹ̀. Ó dẹ̀ òun náà dẹ̀ ti lọ ṣe fàájì, ó ti wà pa. Ṣó ti yé yín? Ó ti lọ ṣe fàájì, ó ti wà pa. So ẹ̀bọ̀n bí tó ti ń bá àwọn èèyàn tó jọ ń drag, wọ́n bá gùn lọ́rùn, wọ́n gùn lọ́rùn tó jẹ́ pé ó ń japoro, ó ń japoro nílẹ̀ ńlẹ̀ ni o. Ah, bàbá lò gan-an, wọ́n wá fi mọ́tò kó dé station, wọ́n yí báyìí ni, wọ́n yí báyìí wọnú station ni. So ibi tẹ́mi wá yẹra sí nígbà yẹn, mo fi gbogbo àgbàdo lẹ̀ pátápátá. Ibi tí mo yẹra sí, base kan ló wà ń bẹ̀. Tí ó ti yẹ, base kan ló wà ń bẹ̀. Base yẹn, a máa ń ta nǹkan fàájì ń bẹ̀, nǹkan múmu, nǹkan múmu, nǹkan múmu, nǹkan múmu, nǹkan múmu. So ìyá yẹn, ó máa ń ta ọtí kan, àṣìá màá náà pè. Ṣé ó ti yẹ yín báyẹn? So ìgbà tí mo dẹ̀ lọ, tí mo lọ sílùú yẹn kẹ̀dẹ̀ rí, àwọn bíi mánéjà mi bíi méjì, bíi mẹ́ta náà wọ́n tẹ̀lé mi. Ṣé ó ti yẹ yín? So àwa wò pé nígbà tí wọ́n fẹ́ kúrò nílùú yẹn, ọ̀gbẹ́ni, ó yẹ ká fúnra wa lórúkọ táwọn máa fi rántí ibi báyìí o. Bí èmi ṣe yọ àṣàmọ̀ yẹn jáde nìyẹn, àtún fáwọn náà láwọn orúkọ. Àjọṣepọ̀ wa múnádóko, àjọṣe wa náà ó múnádóko, torí ní ìgbà kan àwa gbé alọ́gba kínní láti Mushin. So àwa ń ṣẹgbẹ́ títí wa as in Àgbàdo, ṣó ti Àgbàdo zone, à ń ṣe ní Mẹ́ran. Alhaji Lateef àbúrò Àrówóyẹyìn, àwọn ni chairman wa nígbà yẹn. So láti gbà yẹn làwa ti wà nínú FUMA. Nǹkan tá à ń lépa ó pọ̀ gan báyìí wà yín sí, kọ́lọ̀ ń ṣàánú fún wa, àfáànú afẹ́ ògbó ẹ̀. But nǹkan tó wà nílẹ̀ báyìí báyìí tó ń hot, tó ń hot, tó ń hot, tó ń hot, tó ń hot lọ́wọ́ yìí báyìí, òun ni record mi tuntun tó fẹ́ jáde, record mi tuntun tó fẹ́ jáde láti abẹ́ iléeṣẹ́ Seagate Global Entertainment pẹ̀lú àjọṣepọ̀ Hope Entertainment. So àwọn náà fẹ́ gbéṣẹ́ yẹn jáde. Àwọn lọ̀gá mi tí mo rí ní 2018 to 19 tó jẹ́ London base, Adélánkẹ́ Ọláníyì. So láti gbà yẹn àwọn náà ń gbé wa. Eléyìí tó Wake Up Call, Wake Up Call ní title eléyìí tó fẹ́ jáde. Àlàáfíà náà kọ́kọ́ ṣe fún mi, àwọn ni mo ṣàlàáfíà fújì fún. So eléyìí tó fẹ́ jáde yẹn sí Wake Up Call, òun ló fẹ́ jáde.
So ó máa jáde ní December 19, Thursday tó ń bọ̀ lẹ́yìn ilé, December 19 ló máa jáde. Inú Jokasi Hotel láti fẹ́ ṣe, inú Jokasi Hotel ní Amj Hotel, Amj Hotel bus stop mẹ́rin, inú Jokasi ibẹ̀ láti fẹ́ ṣe ní December 19. Òun ló wà nílẹ̀ báyìí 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 táwọn púpọ̀ lọ́wọ́ kọ́lọ́n ṣọ́ ẹ̀mí wájú báyìí lọ. Àwọn tó bá fẹ́ dá sí i, àǹkárá àti materials àti fìlà òun la fi ṣe pass, òun ni pass ẹ̀. So much of àwọn èèyàn kẹdẹrẹ wọ́n ti mọ̀ sí i. So fún àǹfààní àwọn tí wọ́n bá gbọ́ tẹ́lẹ̀, táwọn láǹfààní àti gbọ́ tẹ́lẹ̀, òun náà nìyẹn. Àǹkárá òun la fi ń wọlé. Àǹkárá yẹn gan sí gan, kò sí àǹkárá ńlẹ̀ mọ́. Materials àti fìlà, materials àti fìlà òun nìkan tó kù ńlẹ̀ báyìí sí. Ìmọ̀ràn tèmi máa gba àwọn tó ń bọ̀ lẹ́yìn ti tèmi òun ni wípé k'anybody kó ṣe jẹ́jẹ́ náà ní lágbolé orin, torí ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fà á mu. Irú àwa náà lé ní a give up ní, k'anybody má give up, k'anybody má dẹ̀ sáré jù. So torí ilé ayé yìí ó gùn, ó lọ fà, kọ́tà sì máa ṣe é sì pọ̀ gan. So k'anybody má give up, k'anybody dẹ̀ má sáré jù. Òun ni gbogbo àwọn tó dẹ̀ wá wájú pátápátá, Ọlọ́run Ọba ò ní jẹ́ kán wálẹ̀ agbára Ọlọ́run ọba. Làwọn táwọn bẹ Ọlọ́run Ọba káwọn náà kó gbá wa náà dókè láyọ̀ àtàlàfíà Elédùmarè. Fóònù nọ́mbà ti tèmi ní 08169820551. WhatsApp nọ́mbà mi nìyẹn, 08169820551 àbí 08023021881, 08023021881.